Inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Ẹ káàbọ̀. Ìwòsàn pípé ni Kristi pèsè fún wa lórí igi àgbélébùú. Kì í ṣe fún ẹnìkan, fún gbogbo ẹni tí ó bá gbà á ni. Jẹ́ ká kẹ́kọ̀ọ́ lónìí nípa ìwòsàn tí Jésù Kristi pèsè fún wa lórí igi àgbélébùú láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì.
Mátí orí 8 ẹsẹ̀ 16 àtúnkọ́, ó sì mú gbogbo àwọn tó ṣàìsàn lára dá. Ó nìyí o. Sọ fún mi, ẹni mélòó ló mú lára dá? Ẹ mọ̀, ó dàbí ẹni pé gbogbo wọn, wọ́n sì tò síwájú. Ẹni àkọ́kọ́ ó wá, ó ní àmọ́ lára dá. Ó gbà. Ẹni kejì tún wá, èké ìyẹn ó ń gbìyànjú láti fẹ́ yìn tàbí láti fẹ́ máa dárúkọ oyè tó ní, ó ní àmọ́ lára dá. Ìkẹta ó dé, kò sì múra bí àwọn tó kù ti múra, kò tiẹ̀ mọ́ tó tó bẹ́ẹ̀ mọ́ tó kù sí rí, ó sì ń bọ̀ láti ibikíbi tó kù ti mọ̀ bọ̀ wá. Jésù sì wí pé, à, báwo ni wọ́n ṣe wá rí báyìí? Kí ló tó fi rí báyìí? Wọ́n sún sẹ́yìn, sún sẹ́yìn, sún sẹ́yìn jọ. Ṣé nǹkan kan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ rárá? Só kọ ẹnikẹ́ni rárá o. Ó mú olúkúlùkù lára dá. Ojú ọ̀tún ní tiẹ̀ ti dé o, àkókò tìrẹ ti dé. Ẹ mọ̀, ìsọjí tá à ń ṣe yìí, a ní ìsọjí yìí nígbà kan sẹ́yìn. Ọkùnrin kan yóò sọ ìtàn ara rẹ̀ fún ọ fúnra ara rẹ̀. Ó ní kánsà ti inú nínú ìfun rẹ̀. Ó wá wá, ó so papọ̀ pẹ̀lú ìsọjí yìí GCK nípasẹ̀ ẹ̀rọ ayélujára. Lẹ́yìn àdúrà, ó sì mú ìgbà ìmúláradá pátápátá. Ó gba ìwòsàn pípé. Ìṣe ìwòsàn rẹ̀ jẹ́ títí láé. Síbẹ̀ títí di sísìnyí, ó sì ń gbádùn ìmúláradá yìí. Gbogbo ìrora pòórá, kánsà lọ, gẹ́gẹ́ bí yóò ṣe ṣẹlẹ̀ sí ìwọ náà lónìí. Mo ní ìmúláradá bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀ sí ọ lónìí. Tẹ orí rẹ ba kó o sì di ojú rẹ. Lọ́gán tó bá fi ẹnu rẹ jẹ́wọ́ pé Jésù Kristi ó ní Olúwa àti olùgbàlà rẹ, lọ́gán tó bá fẹnu rẹ jẹ́wọ́ wípé Jésù Kristi ó ní olùdáǹdè àti olùràpadà rẹ, tó wá láti mú gbogbo ìwà ibi rẹ àti ẹ̀ṣẹ̀ rẹ tó ti dá tẹ́ kúrò, yóò dáríjì ọ́, yóò di ṣíṣe ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ orí rẹ ba kó di ojú rẹ. O fẹ́ jọ̀wọ́ ayé rẹ fún Kristi nísinsìnyí, o sì fẹ́ sọ pé bẹ́ẹ̀ ni mo dé o, bẹ́ẹ̀ ni Olúwa mo dé. Mo mọ̀ pé ìfẹ́ rẹ fún mi ni láti nígbàlà, mo sì ń fẹ́ kí ìfẹ́ rẹ yìí kó wá sí ìmúṣẹ nísinsìnyí. Níbo ló wà? Na ọwọ́ yẹn sókè. Àmín. Kọ́lọ́n kó bùkún fún ẹ níbẹ̀, kọ́lọ́n kó bùkún fún ẹ níbikíbi tó bá wà, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, lẹ́yìn lóde ibi tá a wà yìí. Ìgbàlà nínú Kristi wà fún ẹ. Ìdáǹdè ti dé, ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ rẹ ti dé. Ẹ̀yin tẹ́ so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, tó o sì mọ̀ pé ìfẹ́ Ọlọ́run fún ọ ó ní pé kó o nígbàlà, na ọwọ́ yẹn sókè kó o ní ìgbàlà yẹn báyìí. Ibikíbi tó o bá wà, tó o bá na ọwọ́ sókè, jọ̀wọ́ dìde dúró, dìde dúró, dìde dúró níbikíbi tó o bá wà. Máa bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wà wípé mo fẹ́, yóò sì gbà ọ́ là, yóò dáríjì ọ́. Mo fẹ́, yóò sọ ọ́ dòmìnira, yóò sì wá kọ orúkọ rẹ sí inú ìwé ìyè lọ́run. Na ọwọ́ yẹn sókè kó o dìde dúró. N ó gbàdúrà pẹ̀lú ẹ̀ báyìí. Bàbá, gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ṣe, gẹ́gẹ́ bí ìfẹ́ yín, àní gẹ́gẹ́ bí ètò yín, wípé ẹ kò fẹ́ kí ẹnikẹ́ni tí ó ṣègbé, ẹ̀ ń fẹ́ kí olúkúlùkù kò nígbàlà. Mo kó gbogbo àwọn èèyàn wọ̀nyí tọ̀ yín wá, àwọn tó wà lórí ilẹ̀ lójú mi níhìn yìí níwájú mi, àtàwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára tí wọ́n fẹ́ ìgbàlà. Mo gbàdúrà pé kí ìgbàlà yín tọ̀ wọ́n wá báyìí lórúkọ Jésù. Ẹ ìdáríjì fún olúkúlùkù wọn, òmìnira fún ẹnìkọ̀ọ̀kan wọn, ìràpadà, ìbálàjà pẹ̀lú Ọlọ́run kó wà fún ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Ẹ fi ìdí pé orúkọ wọn ti wọ inú ìwé yìí Ọlọ́run múlẹ̀. Ẹ fi ìdí Ayọ̀ ìgbàlà múlẹ̀ ní ọkàn wọn àti ìsọdọ̀tun ìgbé ayé tó ti yí padà. A dúpẹ́ torí pé ẹ ti ṣe bẹ́ẹ̀. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, irú àǹfààní ológo ńlá wo nìyí láti mọ̀ wípé ìmúláradá wa ó jẹ́ ìfẹ́ yín, àti pé ìfẹ́ yín kò lè yí padà, kò sẹ́ni tó lè takò. Nígbà tẹ́ ẹ bá sọ pé bẹ́ẹ̀ ni, kò sí ẹnikẹ́ni tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Nítorí náà Olúwa, mo wá nítorí ẹnìkọ̀ọ̀kan níhìn yìí, ẹnìkọ̀ọ̀kan lórí rédíò ni wọ́n ti ń gbọ́, ẹnìkọ̀ọ̀kan tó ń wò látẹ̀rí amóhùnmáwòrán, ẹ̀rọ ayélujára. Olúwa, mo gbàdúrà wípé ìmúláradá yẹn, ìdáǹdè yẹn tó jẹ́ ìfẹ́ yín, ẹ ṣe nísinsìnyí fún ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Ohun tó wú yẹn, ìjú yẹn, àní nǹkan tó wú, mo gbàdúrà jáde lórúkọ Jésù. Kánsà gbẹ dànù báyìí ní orúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìmúláradá kúrò nínú rẹ̀ báyìí lórúkọ Jésù. Ìsìnwín àrùn ọpọlọ, mo pàṣẹ fún ẹ̀mí èṣù yẹn jáde kúrò nínú ayé ẹni yẹn báyìí lórúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, a mú ọ láradá kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Ẹni tó ń pọ̀ ẹ̀jẹ̀, tó ń yàgbẹ́ ẹ̀jẹ̀, tó ń tọ̀ ẹ̀jẹ̀, a mú ọ láradá báyìí lórúkọ Jésù. Ìrora nínú egungun, ìrora nínú eríkèéríkèé ara, arúmọléegun, a mú ọ láradá báyìí lórúkọ Jésù. Gbogbo irúfẹ́ àìsàn tó wù kó jẹ́ láti orí rẹ títí dé àtẹlẹsẹ̀ rẹ, ọwọ́ Ọlọ́run ó kàn nísinsìnyí. Níhìn yìí, lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà, ní iwájú mi, àwọn tó wà níbi tó jìnnà réré lẹ́yìn, gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Àwọn ènìyàn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, mo tọ̀ yín wá tààrà, mo sì rán agbára Ọlọ́run sí inú ayé rẹ tààrà níbikíbi tó bá wà, inú ìjọ tó péjọpọ̀ sí, inú ilé, àdúgbò, agbègbè, gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Olúwa, ẹ jẹ́ kí ìfarahàn iṣẹ́ kó wà ní ibi gbogbo, ìfisójúṣe ní ibi gbogbo, ìmúláradá ní ibi gbogbo, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun tó pàmò pé ti ṣe é. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Ó ṣé bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, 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 bàbá. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, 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 bàbá. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, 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 bàbá. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá o. Oh, yeah. Woo. Bàbá, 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, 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 bàbá. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. Come on, lift your voice, bàbá. Ẹ ṣé o bàbá, come on. Ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, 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 bàbá. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gckhq.org láti ṣàjọpín ìrírí àti ẹ̀rí yín pẹ̀lú wa. A dúpẹ́ púpọ̀.